Bismillahir Rahmanir Rahim. Adìẹ òpìpì ò tètè mà kó tó mú àwòdì òkè lọ́rẹ̀ẹ́. Ó sì bẹ́yẹ tí rí mọ́ làwòdì òkè ni, kò mọ̀ pẹ́yẹ tí pa ọmọ ni. Ọba Ghandi nílùú Ògbómọ̀ṣọ́, àfínjú ọba tí pọba ẹgbẹ́ ìránṣẹ́ aláyélúwà. Ọlá ò ní dìtàn bú nínú ìran yín. Ẹ̀yin lọmọ Ògbómọ̀ṣọ́ ajílété níbi wọ́n gbé jẹ kàkán tó mú kọ yangan. Bọ́mọ Ògbómọ̀ṣọ́ bá kọ́kọ́ jí, ibi iṣẹ́ ajé ni wọ́n kọ́kọ́ lọ. Ògbómọ̀ṣọ́ ló lọ́jọ́ kan ìjà, ajílété ló lọ́jọ́ kan ẹ̀rín rínrín. Ẹ̀yin lọ́mọ àyà kókó ọ̀nà kí ajímútábà wo ògùn. Ògbómọ̀ṣọ́ ọmọ ajípolówó òkú tantantan. Ọba Ghandi má bàǹjà àwọn olówó ẹbọ ńlé o. Bí wọ́n ti kìràn bàbá yín nù. Mo kí yín o, ó pọ̀, ó gùn. Kí n tó wọnú Ògbómọ̀ṣọ́, the new Nigeria, compliment to the game changer. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo fídíò, ẹ bá wa share rẹ̀. Gbogbo àwọn tí wọ́n dìde ọ̀tẹ̀ sí ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu, tí wọ́n fẹ́ fi ẹ̀sìn dà wá pọ̀, wọ́n fẹ́ fẹ̀sìn sọ wá dọ̀tá. Àní Kìrìsìtẹ́nì ló kọ̀wé yìí, ó wá pè ní New Nigeria, compliment to the game changer. Who is the game changer? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níjọ́ wọ́n ti bẹ̀rẹ̀ ìjọba débi wọ́n bá dé àti àwọn iṣẹ́ ribiribi tí wọ́n ti ṣe, ipa ribiribi tí wọ́n ti kó lórí kí ìgbáyégbádùn ò lè dé bá gbogbo ọmọ orílẹ̀-èdè yìí. Ó wà nínú ìwé yìí, ó sì ń bọ̀ wá. A máa launch ẹ̀. Ọba Ghandi nínú àwọn aláyélúwà àjòkó ọjọ́ náà lẹ́yìn náà wà. Ẹ bá wa pín fídíò yìí kó dọ́dọ̀ ààrẹ káàrẹ ó rí. Ká rí pé gbogbo àwa tá a jẹ́ ilẹ̀ Yorùbá a ti kó àwọn tí wọ́n jẹ́ tífí, ẹni tó pèsè Yorùbá, à ń kún wọn lọ́wọ́. Bí èèyàn bá fẹ́ fẹ̀sìn dàwárú wípé ìyá àwọn Kìrìsìtẹ́nì kan wọ́n ń pa wọ́n, àti Kìrìsìtẹ́nì ló kọ̀ yìí. So àwọn ni wọ́n mọ game tó ń play pẹ̀lú ara wọn láti fi ba ìjọba ara wọn jẹ́. Ìjọba eléyìí ìjọba tiwa ni, ìjọ kò sì ní ìbàjẹ́ lágbára Ọlọ́run ọba. Bóun ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ tó ń lọ láàárín bàbá wa ìmáàmù àgbà tìlú Ògbómọ̀ṣọ́, Alhaji wa ọlọ́lá wa Tolhat Yunus, adamallahu hayatahu wa dawlatahuma. Ọlọ́run má jẹ́ kí ọlá ó dìtàn bú nínú ìran tiwọn náà. Awuyewuye náà ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́. Ìmọ̀ràn táwa ní láti gba bàbá imam àti gbà wọ́n, wọ́n sì gbà wá tọwọ́ tẹsẹ̀ lórí ìmọ̀ràn náà. Wọn ò dàánù. Èèyàn Ọba Ghandi, ẹ̀yin mo ní bá sọ̀rọ̀. Sẹ́rí gbogbo àwọn tí wọ́n mú mọ̀ràn wá pé kẹ́ ẹ pààrọ̀ máàmù, kẹ́ ẹ fi máàmù kan rọ́pò, kẹ́ ibẹ̀ yìí tẹ́ bá ti fáwọn, tí wọ́n sì mọ̀ pé yìí tẹ́ ẹ fáwọn ò ní jẹ́ ìmáàmù ìlú, ìmáàmù tẹ́yìn yàn láàfin lẹ́ẹ̀ fáwọn. Dípò kí wọ́n wá gbogbo ọ̀nà tó bá lè ná wọn. Wọ́n bá ti ṣe wàhálà lẹ́ẹ̀kan rí tí ò láṣeyọrí, bí náà bá tán lásọ ìdí tán lè kan náà, wọ́n tó tún mí ṣe náà ní ibi tán torí ẹ̀ kóra wọn jọ nù.
Dípò kí wọ́n wọ́nà bí wọ́n sì bá yín parí aáwọ̀ náà, kínú yín ó yọ́ sí màámù, kínú màámù ó yọ́ sí yín. Ìmọ̀ràn tí wọ́n gbé wá ni wípé ẹ sáfà màámù kan wá látọ̀dọ̀ tiyín, ẹni ẹ bá ti fà wá náà làwọn ó fi ọwọ́ sí. Wọ́n fẹ́ dà lóru mọ́ yín lórí ni o. Wàláhì, mo fọba tó lẹ̀mí mi mo ìbúra tí ó sì gbà á níjọ́ kan. Kódà ọ̀rọ̀ tí wọ́n sọ jáde yìí, láti bí àná tí mo ti gbọ́rọ̀ náà ni ẹ̀mí mi ti rú sí ẹgbẹ́ wọn pé, ah, ẹgbẹ́ gidi la sì pẹ́gbẹ́ yìí tẹ́lẹ̀. Ẹgbẹ́ la pè ẹgbẹ́ tó dáa tí máa tún nǹkan ṣe. Ẹyẹ tí bẹ́yẹ ṣeré la pè ẹyẹ wọn. La fi ní kí adìẹ òpìpì ó máa bá wọn ṣeré, kí wọ́n tó sọra wọn dàwò àwòdì òkè tí ibà yé adìẹ jẹ́ o. Bí bàbá Bábínsàlù bá níṣòro, bàbá ẹgbẹ́ rẹ̀ ló lè jẹ́rìí rẹ̀ pé ọ̀rọ̀ rẹ̀ ni ò sì wáyé yín bá ti máa ṣe é rèé. Bí mẹkáníìkì bá níṣòro lọ́dọ̀ ẹni tó gbéṣẹ́ fún, lọ́dọ̀ ẹni tí ì ṣe mẹkáníìkì, mẹkáníìkì ẹgbẹ́ rẹ̀ ní ṣàlàyé bí ọ̀rọ̀ wọn ṣe jẹ́. Bẹ́gbẹ́ bí ẹgbẹ́ tó sọ̀rọ̀ bá jẹ́ ẹgbẹ́ ìmáàmù, báwo ni ìdójútì ìmáàmù kún sí á máa jẹ́ ìdùnnú wọn? Láti ìgbà mo ti gbọ́rọ̀ náà lẹ́mìí mi ti rú sí wọn pé, ah, no, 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 no. Gbogbo kó méyàyà, gbogbo nítorí ó jẹ́. Ẹ wàá dójú ti, ẹ fẹ́ dójú ti odidi ìmáàmù Ògbómọ̀ṣọ́. Tọ́, bó ṣe pé ẹgbẹ́ ni yín, ìlú kọ́ ló bẹ̀ yín ṣẹ́. Àfi káwo ṣàlàyé fún ọba wípé ọ̀tọ̀ lẹ́gbẹ́, ọ̀tọ̀ lẹ̀sìn o. Bí àwọn èèyàn ṣe máa dẹ́gbẹ́ lẹ̀, ẹgbẹ́ oṣù, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ elépo, ẹgbẹ́ oníyọ̀, bẹ́ẹ̀ náà làwọn èèyàn ṣe dá ẹgbẹ́ lẹ̀ sábẹ́ ẹ̀sìn. Kódà nínú Kìrìsìtẹ́nì tiyín náà, wọ́n dẹ́gbẹ́ lẹ̀ ńbẹ̀ tó pọ̀. Ọ̀tọ̀ làwọn ẹgbẹ́ yẹn, ọ̀tọ̀ ní Christianity. Christianity ní bọ́dì tí wọ́n ń dá ẹgbẹ́ lẹ̀ látara ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ tí ń sọ̀rọ̀ yẹn ṣe rí o. Ẹgbẹ́ ni wọ́n tó fúnra wọn ló kọ. Ẹ má jẹ́ kí ẹgbẹ́ nìkan, ẹgbẹ́ lásán wá dà lóru mọ́ yín lórí o. Ó wù yín, kò wù yín, ẹ fẹ́ bẹ́ẹ̀, ẹ fẹ́ bẹ́ẹ̀, nínú àwọn èèkàn tọ́lọ́run fi sọ Ògbómọ̀ṣọ́ lórúkọ rí ní Ìmáàmù Tọ́líhà wà o. Ẹ bá jẹ́ kí àwọn ẹgbẹ́ kan ó tàn yín, kẹ́ ẹ fi ṣe akin àti ògo tọ́lọ́run fi tàlú yín lọ́rẹ lófò. Ẹ má jẹ́ ń tàn yín, akin àti ògo tọ́lọ́run fi ṣèlú tiwọn, tọ́lọ́run fi tàlú tiwọn lọ́rẹ, wọn ò ní wá fi gbélú yín ga o. Ìmáàmù Tọ́líhà ọmọ ni nínú ọmọ. Báwọ̀ bá ń bẹ láàrin yín, yìí máa wáyé bẹ́ẹ̀, wọ́n á parí ẹ̀ ni. Ẹ pé àwọn àgbààgbà ìlú, ẹ parí tí bá ń bẹ láàrin yín. Ẹ parí ẹ̀ ní o. Àwọn tẹ́ ń fọ̀rọ̀ lọ̀ tẹ́ ní ẹ mú mọ́mù míì wá, wọ́n fẹ́ dà lóru mọ́ yín lórí, wọ́n sì fẹ́ sọ ọ́ ládìtàn tí ò dá nínú ẹbí yín ni. Wàláhì, òdodo tó korò ni mo ń sọ fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ jágbàgbà, ẹ dìde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bí ilé imam, tẹ́ ẹ jẹ́ bí Ayílára, tẹ́ ẹ ń sọ̀tàn tí ò dá lórí afẹ́fẹ́ nítorí pé inú ń bí yín, tẹ́ ẹ ń fira yín ṣẹ̀sín. Bí ìgbà pé bí yín nìkan ní bẹ nínú ìlú, bí ìgbà pé bí yín nìkan ló kọ́kọ́ jẹ́ ìmáàmù rí, tẹ́ ẹ sì wà láyé ńjọ́ wọ́n ń wé láwà ní ìmáàmù fún ìmáàmù yìí. Aáwọ̀ wá dà yín pọ̀ ní ìsìn, ẹ wá ń sọ̀tàn tí ò dá sí orí afẹ́fẹ́, ẹ̀ ń tú àṣírí ara yín.
Ẹ̀ ń yẹpẹrẹ ara yín, ẹ̀ ń yẹpẹrẹ ẹbí yín. Lónìí lẹ wá ń ṣàfihàn pọ́nmọ àlè ń bẹnú ẹbí. Ẹ bẹ̀rù Ọlọ́run láàrin ara yín. Bẹ́ẹ̀ ṣe ń fa aṣọ ẹbí yín ya yẹn, níjọ́ àkókò ń bọ̀ wá tẹ́ ẹ nílò yìí, ẹ fẹ́ lo òde yìí, yóò yà yín lẹ́nu pé aṣọ tẹ́ ẹ fà ya wọn iná ni yóò wúlò fóde yìí tẹ́ ẹ bá fẹ́ lọ, ẹ sì ní ẹ ní rí ìgbàǹjọ́ náà. Ọba, ẹ pè àwọn ẹbí tí wọ́n jẹ́ bí Ayílára. Bí wọ́n bá dé tí wọ́n ń sọ̀tàn tí wọ́n ń bínú, ẹ pè wọ́n wálẹ̀, ẹni wọn ó fọwọ́ wọ́nú láàrin ara wọn. Èyí tèmi mọ̀ tágbàlagbà rí ṣe nìyẹn o. Ká ní ẹ yọ Ìmáàmù Tọ́lẹ́há pẹ̀lú àrékérekè kẹ́ ẹ fẹ́ lòmíì síbẹ̀, ẹ fẹ́ wá ní wọn ẹni wá ní kẹ́ ẹ fi ránṣẹ́, wọ́n fẹ́ dàlú yín rú ni o. Ọba Ghandi, kò sílùú tí ò ní aáwọ̀ tí ń yanjú láàrin ara wọn o. Tìyín nìkan níbẹ̀ lórí afẹ́fẹ́ ni o. Òǹkálùkù náà ló ní aáwọ̀ tí ń yanjú nínú ìlú rẹ̀ o. Ń bẹ nú àwọn tí ń darí ìlú, tí ń darí ẹgbẹ́ yẹn náà tó ṣe pé àwọn àti ọba ìlú wọn náà wọn ò yẹra wọn o. So ẹgbẹ́ tí agbẹnusọ wọn sọ̀rọ̀, ẹgbẹ́ lásán ni wọ́n. Ìsìláàmù ní ẹgbẹ́ tó pọ̀ nú lábẹ́: Tìjàníyà, Kàdìríyà, Nakishabandi, Rufaiya, Ansarudin, Ansarul Islam, kíndé gbogbo ṣe pọ̀ lọ́rẹ́gẹ́dẹ́ nìyẹn. Ẹgbẹ́ ni wọ́n. Ìmọ̀ wá wo ẹgbẹ́ kọ̀ọ̀kan bí kó jẹ́ pẹ́gbẹ́ òun ní ń darí ẹ̀sìn. So Islam gangan Ọlọ́run ló ní. Tọ̀, òǹkálùkù wá dá ẹgbẹ́ lẹ̀ lábẹ́ Islam fún un lórúkọ ni. Ó sì fẹ́ máa fẹ́ ẹgbẹ́ rẹ̀ rúùlù Islam yẹn. So àwọn gẹ́gẹ́ tá a jọ jẹ́ Mùsùlùmí, a máa wo ẹgbẹ́ kọ̀ọ̀kan àti òfin ẹgbẹ́ wọn. So òfin tó bá bá Islam lọ làwa máa tẹ̀lé, láàfin wọn lẹ̀ lé lórí. Èyí tí ò bá ti bá Islam lọ, á tako ni. Rárá, má fi òfin ẹgbẹ́ rẹ darí ẹ̀sìn mọ́ wa lọ́wọ́. Ẹ wo bí wọ́n ṣe ń darí ẹgbẹ́ nígbà tí wọ́n ń darí awo. Bẹ́ẹ̀ nìkan bá ti wá sọ̀rọ̀ tí ò bá ti yín mu, ẹ wá kọjú ìjà sí, ẹ kọ̀dí ọ̀tẹ̀ sí, ẹ já wálẹ̀. Ẹ̀rù ò sì bà yín, ẹ fẹ́ gbèrú mọ́mú Ògbómọ̀ṣọ́ ṣubú. Ẹ wá wọ́nà bẹ́ẹ̀ sì ṣàṣeyọrí aáwọ̀ tí ń bẹ láàrin àwọn àtọba, tí sì ń bẹ nínú yín náà tẹ́yọ̀ àárín òun àtọba lórí ògúnfà. Ọba Ghandi, ẹ̀yin mo ní bá sọ̀rọ̀, ẹ̀bẹ̀ ẹ̀yẹ yín ní kí ẹ wo àkókò yín, kí la yóò kọ́ ní kalẹ̀ nípa yín. Tí àkókò yín ni wọn yóò mọ á wà nú àkọọ́lẹ̀ tí yín pé ẹ̀yin lẹ yóò didi ìmáàmù, lẹ fi ìmáàmù míì jẹ. Ẹ ṣe sùúrù lórí ẹ o. Bó bá bàjẹ́ tán, bídìí bá bàjẹ́ tán, onídìí ní í dà. Ìmọ̀ràn mi fún yín nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò mi yìí, mo fẹ́ ṣàlàyé ọmọ kan, ó fẹ́ wọ University of Ibadan. Wọ́n fọ̀rọ̀ ẹ̀ lọ̀ mí. Tọ́, ọmọ òrukàn ni, ó sì ti lá admission. Ẹni tó yẹ Ọlọ́run bá lè rán sọ́mọ náà láti fi rí owó iléèwé rẹ̀ san, ẹ pè nọ́mbà mi 09031308477, àbí tí ẹ bá nílò àti fira yín hàn, so account number tẹ́ lè fowó owó sí tá a fi jíṣẹ́ fún un ní 3024190882, Polaris Bank, Abdulkadir Abibu Ìṣọ̀lá. Ọmọ náà, ọmọ tí ń bẹ lábẹ́ mi ni o, ọmọ tí ń gbá bẹ́ẹ̀ mi ni. Ṣùgbọ́n fún àwọn iṣẹ́ táwa náà ń ṣe káàkiri, ó jẹ́ kápá okùn mi díẹ̀, apá kún mi díẹ̀. Acceptance ẹ̀ ni mo ti wọ́nà àti wá fún, which is 50,000. Ṣùgbọ́n èyí tó kù tí wọ́n ní ó wọ́ bí 200,000 yẹn, ah, tọ́, Èmi náà láwọn kan tí mò ń ṣe. Ẹni tó bá wá, ẹni tọ́lọ́run bá fi sí lẹ́mìí, mo bẹ̀ Ọlọ́run kó fi sí yín lẹ́mìí láti ràn ọmọ náà lọ́wọ́. Ẹ bá mi ràn án lọ́wọ́ láti rí ilé ìwé rẹ̀. Ó ti lá admission, kó kàn san owó tó yẹ kó san. University of Ibadan ló ra admission sí. Kó kàn san owó tó yẹ kó san. Bẹ́yàn bá fẹ́ bá a sọ̀rọ̀ àbó fẹ́ pè é, nọ́mbà mi yẹn náà ní kẹ́ ẹ pè. So màá fún ẹnìyẹn ní nọ́mbà rẹ̀, ẹ bá a sọ̀rọ̀, ẹ lè fún un lówó fún rẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run Ọba. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.